Tọ́ ẹ̀yin èèyàn, bàbá Lérè Pàímọ́ ti jáde láti sọ̀rọ̀ lórí ìròyìn ẹlẹ́jẹ̀ tó ń káàkiri orí ayélujára nípa wọn. Bàbá ní pẹ̀lú ayọ̀ àti àlàáfíà làwọn fi wà láàyè o. Bàbá ní gbogbo ẹni tó bá ń rokúro gbogbo wa pátápátá, àtàwọn àtàwa tá à ń fẹ́ tiwọn, pé àwọn ló máa gbà kú wa kú. Eléyìí wáyé lẹ́yìn tí ẹgbẹ́ òṣèré ANTP àti Kúnlé Afod ti fìdí rẹ̀ múlẹ̀ pé kò sí nǹkan tó ṣe bàbá Lérè Pàímọ́. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ ọ̀rọ̀ látẹnu bàbá Lérè Pàímọ́ fúnra ra yín.
Sitting room wọn náà ni a wà yìí. Òní ní ọjọ́ 29, ọjọ́ 29 oṣù kọkànlá 2025, láàárọ̀ ọjọ́ Saturday, a wà ní ilé bàbá wa Chief Lérè Pàímọ́ Ẹ̀dá Onílé Ọlá. Bàbá, ẹ kí gbogbo àgbáyé.
Ẹ kú ojúmọ́ o, gbogbo ènìyàn mi, bí ẹ ti ń gbọ́ mi. A ó ṣoríire o. Ẹ máa rí jẹ, ẹ máa rí mu, ẹ máa rí rò. Gbogbo ẹni tó bá ń ro kúrò wá, ọ̀sán gangan wọ́n gbọ́ kó aró òjijì rà fáwọ̀. Wọ́n máa gbakúwakú ni o.
Gbogbo wa tí à ń wo orí bàbá wú torí pé ariwo yẹn ó ti káàkiri, ó ti lọ torútorú. Àwọn èèyàn ń pè ní tọ̀sán-tọ̀sán àìtorútorú tí gbogbo ẹ̀ wípé ẹ kí ló ṣe bàbá, èmi ò tiẹ̀ mọ̀ nǹkan kan òun pé ibi táwọn wà busy. So bí mo ṣe wá tan fóònù làwọn á rí toríṣiríṣi captions, bàbá Ẹ̀dá Onílé Ọlá wà láàyè.